Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ojúmọ́ tó mọ́ wa lénìí, ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ire ni kó jẹ́ o. Ire owó, ire ọmọ, àìkú baálẹ̀ ọrọ̀ kó jẹ́ tiwa o. Gbogbo nǹkan tá a bá dáwọ́ lé lénìí kó yọrí sí rere o. Lágbára Ọlọ́run, ẹnìkankan wa ká má fọwọ́ gbókùú ọmọ sin o. Ká dàgbà ká darúgbó o. Ká má wá sìn wọ́n wáyé o, ká má bá láyé fọwọ́ tì í o. Ó ní bádìyẹ bá fẹsẹ̀ halẹ̀, ire ló ń wá, ire owó, ire ọmọ, àìkú baálẹ̀ ọrọ̀ kó jẹ́ tiwa o. Ká má ṣì jẹ, ká má ṣì mu. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí ká. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ náà la ti ń dábí ẹdun, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. Kíjó máa dé bájó fún wa, káyọ̀ máa dé báyọ̀ fún wa. Ká má ṣìṣe, ká má ṣìjẹ. Lọ́lá Ọlọ́run, lọ́lá àwọn tó ní ilé ayé. Wọ́n ní bádìyẹ fẹsẹ̀ halẹ̀, ire ló ń wá o. Kúnlé Ṣítà, ẹ káàárọ̀, a kí yín, ẹ bá wa share. Mo ń fi àsìkò yìí sọ fún wa wípé tá a bá wojú aago wa, aago 8 kọjá ìṣẹ́jú 8 lénìí ọjọ́rú tá a mọ̀ sí Wednesday, tó jẹ́ ọjọ́ kẹta nínú oṣù karùn-ún nínú ọdún 2025. Òní ni lágbára Ọlọ́run, ijó á máa dé bájó fún wa, ayọ̀ á máa dé báyọ̀ fún wa. Èní jẹ́ day 84 tá a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation Mega Rally. Àkọọ́lẹ̀ tiẹ̀ ní "Self-determination is not a crime." Ká jà fómìnira, ká dá dúró bíi orílẹ̀-èdè olómìnira tara wa kò kí ń ṣe ẹ̀ṣẹ̀. Nǹkan tó jẹ́ ẹ̀tọ́ lábẹ́ òfin ní àgbáyé ni. Mo ń fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lájò wípé Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jẹ́ ká mójútó ara wa, ká dẹ̀ máa gbáradì nítorí pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún wa. Nígbà tí kíní yìí bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ ní Òkè Ògùn, ó bẹ̀rẹ̀ ní Ìbàràpá. À ń sọ wípé kò lè kàn wá, ó yí bírí, ó yí wọ ìpínlẹ̀ Ògùn, Ìmẹ̀kọ Local Government. Ó kúrò ńbẹ̀, ó bọ́ sí Ọbáfẹ́mi Owódé, ó lọ káàkiri, ó bọ́ sí Ondo State, ó wọ Èkìtì. Àní kò kàn wá, kò kàn wá. Àwa tá a wà, àwa ilẹ̀ Yorùbá tó kù tó ti kàn wá, ẹ jẹ́ ká lọ múra nítorí wípé àwọn Fúlàní ti palẹ̀ ogun mọ́. Àwa ọmọ Yorùbá ní kẹ́ jẹ́ ká dúró déédéé kí tenant má padà lé àwọn onílé. Àwa Yorùbá gbọ́n, ṣùgbọ́n àtẹnujẹ òun ló ń pa wá. Ẹ jẹ́ ká múra sílẹ̀ de nǹkan tó ń bọ̀ lọ́nà yìí. Ẹ jẹ́ ká múra sílẹ̀ de àwọn nǹkan tó ń bọ̀ lọ́nà yìí. A dẹ̀ gbọ́ ìròyìn kan, bóyá òtítọ́ ni àbí irọ́, but wọ́n ní bí ò síkú ilé, tòde ò lè pa ní.
Wọ́n ní nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara pé ọba ìlú kan ó mọ̀ nípa àtolórí ẹ̀, pé wọ́n mọ̀ nípa bọ́n ṣe ń jí wọn gbé, wọ́n jọ ń pín ransom ni. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwa là ń gbàbọ̀dè fúnra wa. Ìgbà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ọba tá à ń jẹ ńsìnyí, ọba dọ́là, ọba pounds ni. Tẹ́lẹ̀ wọ́n máa ń lórí adé kò ń sùn ìta la gbọ́. Orí adé tí ń sun inú ẹ̀wọ̀n ńsìnyí tó tiẹ̀ ti wá worst ju ìta lọ. Lára àwọn nǹkan tàṣà àtìṣe wa tá ti bàjẹ́ òun nìyẹn. Ní ayé àtijọ́, téèyàn bá ń tajà, kò nídìí pé wọ́n ń ná, ẹni yẹn máa ti mú síbẹ̀ pé oye báyìí lòun ń tajà òun o, á ti mú iye owó yẹn lé lórí. Ẹni yẹn á mú nǹkan yẹn, á mówó síbẹ̀. Ṣùgbọ́n nísìnyí, lójú ọlọ́jà gan wọ́n ti ń jí ọjà ẹ̀ gbé. Torí ẹni tó bá mú ńgbà yẹn tí ìṣẹ̀ṣe ṣì wà, ó mọ̀ pé àwọn alálẹ̀ máa bá òun wí. But nísìnyí, nígbà táwa gan a kàṣà àtìṣe wa kún, àwọn ẹ̀sìn àjèjì, àwọn nǹkan tá a gbé lórí. Waris, ẹ káàbọ̀ sórí ètò. Ìgbà tó jẹ́ páwa gan a kà àwọn nǹkan wa kún, àwọn nǹkan tá a ní a kà á kún. Ọ̀nà dà tí gbogbo ẹ̀ ò ní dojúrú bó yẹ kó dojúrú? Tẹ́lẹ̀, àwọn Calabar àti Íbò la rí pé wọ́n ń ṣiṣẹ́ aṣẹ́wó, Yorùbá tí ń ṣaṣẹ́wó báyìí. Bẹ́ẹ̀ ni, àwọn olówó dẹ̀ ni wọ́n dẹ̀ ládé wà lórí ẹ̀ sí lọ́ fi ń jọba. Ẹni tó jẹ́ tálíkà tó jẹ́ pé tó bá débẹ̀, ìlú á tòrò, ìlú á tùbà, ó lè jẹ́ ìgbà tó bá jọba yẹn gan lọ̀nà máa ṣí fún tó máa di olówó, tó máa dọlọ́lá. Kò sádé fáwọn yẹn mọ́. Àwa ń ta adé, à ń ta ipò ọba. Ó ga o. Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀tọ́ wa. Tí à ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, Yorùbá Nation, àti Yorùbá Nation àti Oòduà Nation àti òjì, bóyá òjíire, káàárọ̀ oòjíire, bóyá òjíire nation la máa kú jẹ́, tó kúkú ní mórúkọ èèyàn kan wá, tó bá dásìkò a mọ ibi tá à ń lọ. Ṣùgbọ́n Bọ́ládé Israel Aṣojú, ẹ káàbọ̀ sórí ètò. Ojúọlápé Ganiu Ọláyíwọlá, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa like program, ẹ bá wa share. Ìdí tèmi fi ń sọ fún wa wípé ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀, nítorí wípé orílẹ̀-èdè tá a wà yìí, orílẹ̀-èdè apanijayé ni. Orílẹ̀-èdè apanijayé tó jẹ́ pé ojoojúmọ́ làwọn èèyàn ń ṣògùn owó. Wọ́n ti believe pé iṣẹ́ ọwọ́ wọn kò lè gbé wọn débi tán fẹ́ dé. A gbọ́dọ̀ kúrò l'under Nàìjíríà yìí, Nàìjíríà. Yakubu Jimoh, ẹ káàbọ̀ sórí ètò. Olúwọlé Ọ̀ṣọ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa like program, ẹ bá wa share. Ní wípé a gbọ́dọ̀ kúrò ní oko ẹrú. Oko ẹrú ní Nàìjíríà yìí, oko ẹrú. A gbọ́dọ̀ kúrò ńbẹ̀. Sanni Gani Ọláwálé, ẹ káàbọ̀ sórí ètò. Oko ẹrú òun là ń gbé. Oko ẹrú òun nìkan tá à ń pè ní Nàìjíríà yà Nàìjíríà. Oko ẹrú òun nílùú tá a wà yìí.
Ọlá Moses Akínṣúrojú, ẹ káàbọ̀ sórí ètò. Oko ẹrú òun ni nǹkan tá à ń pè ní Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ ni, a lè máa ṣèdè Yorùbá because àwọn England, àwọn la mọ̀ sí British. Èdè wa lè jẹ́ official language wa lè jẹ́ Yorùbá, but tó bá tásìkò, àwọn àgbàlagbà yìí máa jíròrò bóyá Òjíire nation la máa máa jẹ́, torí kóòtù ọmọ kóòtù òjíire ni wá. Àkúkú mọ̀ tó ní síjà pé orúkọ àwọn kan la lò, orúkọ àwọn kan kọ́ la lò. Ká kóòtù òjíire, gbogbo wa, gbogbo àwọn ọmọ aládé là ń jẹ́ bẹ́ẹ̀. Ṣó ti yé? A gbọ́dọ̀, àsìkò tó yẹ ká ṣe ẹ̀kọ́ lélẹ̀, kò ń ṣe pé ká máa jà fágbà, èmi jù ẹ́, ìwọ ò jù mí, àsìkò yẹn kọ́ lélẹ̀. Àsìkò tá a máa gbìmọ̀ pọ̀, torí wọ́n ní kán parapọ̀ wọ́n mọ́lé. Ó ti yé, ẹ jẹ́ ká parapọ̀, ká wá mọ bá ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ilẹ̀ kóòtù òjíire wa. Àwọn ọmọ aládé, a gbọ́dọ̀ ṣera wa lọ́kan. Samuel Adégbọlá, ẹ káàbọ̀ sórí ètò. Prophet Ọdẹlùsì Kọ́láwálé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share program, ẹ bá wa like ẹ̀. Torí wípé orí àsìkò tá a wà yìí, kò kí ń ṣe wípé èmi jù ẹ́, ìwọ ò jù mí ló yẹ ká máa jà jù. Báyìí máa ní ìlọsíwájú, báyìí máa kúrò lóko ẹrú yìí gangan, òun gangan ni kókó. Gold wà lórí ilẹ̀ wa, àwọn àjèjì ló ń wà á. A láṣẹ lórí àwọn nǹkan wa tá a ní. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gba òmìnira wa, òun gangan ló ṣe kókó. Waris Jinadu, ẹ ṣé, mo rí comment yín. Ẹ jẹ́ ká pa gbogbo yẹn tì, ká gba òmìnira gangan ní kókó. Ṣó dẹ̀ dìgbà tó bá wá ń ka àwọn ọba mọ́ palace, tó dẹ̀ di pé wọ́n kó wọn lẹ́rú, ṣé àsìkò yẹn la máa ní a fẹ́ kúrò? Títì tí àwọn èèyàn ń sanwó orí fún lójoojúmọ́, tó ń gba ticket lọ́wọ́ àwọn onímọ́tò, títì ọ̀hún ò dáa. Ọlọ́kadà ń já ticket, títì tó ń gbowó lórí ẹ̀ kò dáa, títì tó ń gba road honest lórí ẹ̀ kò dáa. Ó ń ba táyà jẹ́, ó ń dá àwọn onímọ́tò ní gbèsè, ó ń ṣàwọn èèyàn léṣe pẹ̀lú accident ojoojúmọ́. Mr. Raji, ẹ káàbọ̀ sórí ètò. Ó ń ṣàwọn èèyàn léṣe lójoojúmọ́, ó ń ráwọn èèyàn lọ́rùn àrèmábọ̀ lójoojúmọ́. Ẹ jẹ́ ká wá jà, ẹ wá mọ̀ pé oko ẹrú là ń gbé ni orílẹ̀-èdè tá a ti ń sanwó ẹrọ iná tí a tàn. Adémọ́lá Ọpẹ́yẹmí, ẹ káàbọ̀ sórí ètò. Orílẹ̀-èdè tó yẹ pé owó iná tá a tàn à ń san, owó títì tí ò dáa à ń san, àwa ń sọ pé wọ́n Nàìjíríà. Ṣé yẹn la fẹ́ máa jà dù, àbí ká jà ká gbòmìnira wa, ká kúrò lóko ẹrú Fúlàní, oko ẹrú amúnisìn, ká kúrò ńbẹ̀? Ẹ jẹ́ ká ṣe déédéé, ẹ má yẹ ká tanra wa. Oko ẹrú tá wà yìí, ó ti pọ̀ jù. Good morning, Adélẹ́yẹ Táíwò. Torí ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀, kẹ́ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká wo ibi tá a ti ń bọ̀, ẹ jẹ́ ká wo ibi tá a bá dé, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀tẹ̀ tó ti kó bá wa, ká lè jáwọ́ nínú ọ̀tẹ̀. Ẹ jẹ́ ká wo ibi tí àìfìmọ̀ṣọ̀kan tó ti kó bá wa, ká ṣàtúnṣe, ká lè ní ìlọsíwájú. Ìlọsíwájú gangan òun ni kẹ́ jẹ́ ká jẹ́ kó jẹ wá lógún. Ọba aládé ń bá wọn jà, àwọn ọmọ ìlú tó yẹ kórí wọn tún pé kán settle ẹ̀, àwọn yẹn náà tún ń dá sí i. Àwọn òpònú, àwọn kan wà, ìdí ìbàjẹ́ òun ni wọ́n ti ń jẹ. Àwọn aláìnílàákàyè èèyàn. Nǹkan témi máa kàn sọ fún wa wípé ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀. Ọ̀rọ̀ òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire, ká jẹ́ kó mú wa lọ́kàn. Ká jẹ́ kó jẹ́ ohun àkọ́kọ́ tí a máa jẹ́ kó mú wa lọ́kàn wípé ìran mi, ìran aládé ni, kò gbudọ̀ kú sóko ẹrú. A gbúdọ̀ dúró ká gbòmìnira. Ìdí tá a gbọ́dọ̀ fi gbòmìnira ó pọ̀. Wọ́n ń pa wá, kò sí ìwòsàn ọ̀fẹ́, kò sí títì tó dáa, kò sẹ́kọ̀ọ́ tó yè kooro. Kíláàsì míì, abẹ́ igi lọ́ ti ń kọ́ wọn, gbogbo páànù kíláàsì ó ti já. Toilet school míì ò ṣeé rí. General hospital ìlú kan, Òde Lẹ́mọ, ní under Ṣàgámù Local Government, wọ́n post ẹ̀ láìpẹ́ yìí. Oko ti dí bọ́ mọ́ general hospital. Doctor gan ò sí. Iṣẹ́ gan ti pọ̀ jù lọ́rùn àwọn doctor. Iṣẹ́ tán gbé fún wọn ti pọ̀ jù. Iṣẹ́ ti pọ̀ jù. Iṣẹ́ ti pọ̀ jù tó wà lọ́rùn àwọn doctor. Àsìkò tó yẹ kán dá ẹlòmíì lóhùn, wọn ò ní dá lóhùn, wọ́n á kàn máa dà á láàmú. Orí àsìkò tá a wà yìí, a níṣẹ́ ṣe gidigidi. A níṣẹ́ ṣe gidigidi. Kò ń ṣọ̀rọ̀ ìjà ló kàn wá kàn. Kò ń ṣọ̀rọ̀ ìjà rárá. Àsìkò ìjà kọ́ rèé. A ò nídìí ìjà. Mo dẹ̀ fàsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ọmọ aládé káàkiri àgbáyé. Ẹ kú àtìlẹ́yìn iléeṣẹ́ yìí. Tẹ bá wò pé ẹ̀ ń support iléeṣẹ́, kò ń ṣèèyàn kan lẹ̀ ń support. Àwa tá a wà tá à ń ṣiṣẹ́ l'under iléeṣẹ́ yìí, a over 20 tá a ṣiṣẹ́ l'under iléeṣẹ́ yìí. Ẹ bá wa support iléeṣẹ́ Koiki Media. Ẹ bá wa support wọn. Tẹ bá fẹ́ kí ọ̀rọ̀ ìran Yorùbá kó máa tẹ̀síwájú, ẹ máa support iléeṣẹ́ Koiki Media. Tẹ bá ń support iléeṣẹ́ yìí gan-an, a nídìí mọ́tò tó bá jẹ́ pé a ní mọ́tò tiwa personal. Ẹ̀yin ọmọ Yorùbá tọ́lọ́run bá ràn lọ́wọ́, tẹ bá fún wa, kò pọ̀ jù. Tẹ bá fún wa, à dúpẹ́ lọ́wọ́ yín.
Kò dẹ̀ síjà, mọ́ṣáláṣí wà ńbẹ̀, ṣọ́ọ̀ṣì wà ńbẹ̀, wọ́n fìfẹ́ lò. Ọ̀rọ̀ ẹ̀sìn àbọ̀rọ̀ kínní, ẹ jẹ́ ká gbé yẹn sílẹ̀. Báyìí máa kúrò lóko ẹrú yìí gangan, òun ni kẹ́ jẹ́ kó jẹ wá lógún. Nítorí ẹ̀, ẹ jẹ́ ká ronú o. Ẹ jọ̀ọ́, iléeṣẹ́ yìí, tẹ́ bá lè ràn wá lọ́wọ́, bó jẹ́ mọ́tò, bó dẹ̀ pé máa fún wa lówó náà, any support. Tá bá ní mọ́tò, ó náwọn ìlú oríṣiríṣi, ó náwọn nǹkan tó yẹ ká máa mú wá fún yín. Orí Olúmọ yẹ ká gbá ìṣà, gbogbo nǹkan tó ń lọ ńbẹ̀ ká mọ̀. Ẹ̀rìn Ìjẹ̀ṣà, gbogbo àwọn ìtàn tó yẹ ká mọ̀ nílẹ̀ Yorùbá, àwọn nǹkan tó fi rú wa lójú àtàwọn nǹkan lóríṣiríṣi. Ilé Ifẹ̀ ń sìn, ọdún ọlọ́jọ́ ń bọ̀ tí wọ́n ṣe ń bẹ̀, ó yẹ ká máa, tí ẹ bá support gbogbo bóyá ń lọ ńbẹ̀, ó yẹ ká máa jẹ́ kẹ́ máa rí. Ṣùgbọ́n Elédùmarè, ọba tó nílé ayé, kò ní padà lẹ́yìn wa. Àrí bá ti ṣe, àárọ̀nà gbégbà. Ijó á máa dé bájó fún wa, ayọ̀ máa dé mi dà. Once again, Koiki Media bring the world. Ẹ ṣé.